Gbọ́, oríṣiríṣi la ti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nínú yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni, naming ceremony ẹlòmíì, photographer yìí ti jẹun lọ sórí bíi tèdè. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nínú yín gan ẹ ṣe birthday rí.
Ha, nítorí you dey do àròrò.
Stinginess of paying a good photographer.
Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́.
Have you heard of Opsy Imagery Studios? Àwọn ilé iṣẹ́ baba ńlá photography and they snap good photos. Wòósùwòbí.
For your naming ceremony, wedding,
birthday ceremony, or burial ceremony, contact Opsy Imagery Studios. You can send them a DM at opsy_imagery.
Or you can locate them ní Washington DC.
And they are available to travel in any state in the USA.
Ẹ wá gbọ́, you can put a call through to them on this number: 12024130750.
Ẹ jù rárá o. Ẹ jó.
Useless button.
Useless button.
Shaking by force.
Shaking by force.
Èmi lọ́kọ̀ọ̀gàn.
Èmi lọ́kọ̀ọ̀gàn.
It's not my fault. Mo fẹ́ dá kókò sí, mo fẹ́ dá kókò sí. Tí bá ṣe tán máa fi ṣàǹkóló sí. Mo fẹ́ máa débẹ̀ láàárọ̀ kùtù. Ha! Ó yá.
Ọ̀pọ̀ tí wọ́n ti jà, wọ́n ti já jẹ́jẹ́jẹ́. Àwọn ti lọ nì. Ẹ má wọlé, ẹ̀kọ́ gẹ́gẹ́ iṣẹ́ àgẹ́jọ́ òkú ti ẹ má wọlé rárá. Àwọn ti kúrò jẹ́jẹ́. Mama, ọjọ́ ẹ̀yìn ẹ̀jẹ̀ gbé chair lé, ẹ̀jẹ̀ gbé chair lé gbòòrò. Mama, kí ló ṣẹlẹ̀? Kò sí gan. Ẹ lè ṣubú, ẹ strong ìbàjẹ́. Ẹ ti strong jù. Ẹ lè ṣubú. Mama, ẹ jẹ́ gbé chair lé. Ibi lẹ́ ń lọ.
Okay now. All right now. Oya. Hey, Jojo. Hey. Jojo. Hey, Jojo. Mama, wetin happen? Ọ̀gá ẹ̀fọ́ wọ́n ti lọ látàárọ̀ òjò. Hey. Hey. Yes.
Yes, o. Final to the core. Ah, Mama, ijó gentle, ijó gentle, please give her a round of applause. Give both of them a round of applause, please. Wait, wait. Oya, go and bring daddy and uncle. Go and bring daddies and uncles. Daddies and uncles in your house, please. With the agbada and the suit, una go dance. With native, una go dance. Bros, ẹ má bọ̀. Go, if your daddy is here or uncle is here, bring him here, please. All the kids. Daddies and uncles. Baby girl.
Thank you.
Daddies, go and bring daddy or uncle. If you bring a daddy or uncle, I'll give you something. I will give you a handshake. Bring daddy or uncle, please. Daddy and uncle, please. If daddy is available, even though daddy has a baby here, let him come and let us carry him back. Daddy and uncle. Chairman. Chairman. Ah, bros. Where all the bros? If I dey call una, na that time I go outside. Chairman. Bros. Bros. Very good. Ẹ bá mi ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Mummy, mummy, ẹ jẹ́ bá káàpù ọkùnrin yẹn. Ẹ jẹ́ bá pàtàkì fún ọkùnrin tí wọ́n ń jáde bọ̀ ẹ lóko. Ẹ bá wọn ìbọn yín bọ̀ yín wà tó sí ẹ lọ. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí fóònù yẹn pé gbàgbé yẹn. Ẹ wá jókòó sí ìpínlẹ̀ lọ. Kò sí ẹ tó wà lórí aago ẹ̀yà wò ẹ máa wò ẹ̀yà wò ẹ. Uncle, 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 ẹ̀jọ̀. Ẹ máa bọ̀. Uncle, ẹ ọtí ti tán, kò sí fóònù pẹ̀lú àwọn ẹ máa bọ̀ dájú.
Àwọn obìnrin ṣe tí wọ́n ẹ máa bọ̀. Ẹ ṣe ẹ̀gbọ́n lè rí. Kí ló ṣẹlẹ̀? Mọ́sù. Tí Buhari bá ní kí wọ́n gba 1 million bá mọ́sù kò ní ṣe mọ́sù lọ́nà. Ó yá bros, ẹ jọ̀ọ́. Ẹ wò space mẹ́rin ló kù. Ó jẹ́ èyí sí fún gbogbo ìtẹ̀lẹ̀ wà ní. Bros. Ẹ̀yin bàbá yẹn, bàbá yẹn gíláàsì ló kù. Gíláàsì. Kò tí yà, kò tí yà, kò tí yà, bẹ́ẹ̀ gbọ́dọ̀ yọ sí à. No, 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 eléyìí. No, okay, orí àga sí à. Ó wà DJ. Ẹ kò lè parí. Ẹ̀yẹ rí. Ọ̀yá, continue. Ẹ bá yọ tí ẹ jọ tó lọ.
Chair ò sí bẹ́ẹ̀ yẹn dàbí ti chair wa ibi lẹ́ lọ síbẹ̀.
You don go there first,
Oh, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Ó lè tẹ́ mi lọ́rùn, ó lè tẹ́ mi lọ́rùn, ó lè tẹ́ mi lọ́rùn. Ọmọ àdó bá gbé location, ọmọ àdó ó ṣe renovation, ọmọ àdó bá gbé banana, ọmọ àdó bá gbé banana, ọmọ àdó bá mojú down, ọmọ àdó kọ́kọ́ lọ ọmọ àdó lẹ̀kẹ́ banana, ọmọ àdó lẹ̀kẹ́ banana.
Bros, iṣẹ́ àwọn